Ladies and gentlemen, for the first time in Unbox 2019, Ibadan, welcome the regional choir. Oh, you can do better than that.
Shout hallelujah in the house this night. It's a common song. We want to use it to bless the name of the Lord. We are going to do this together. Hallelujah. Ó yá látinú oyún títí dọmọ ọwọ́ o. Gbà mo wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà wípé ikú ò pa mí. Mo rákòrò délé olódì àwọn tí ò fẹ́ ń wáyé rárá. Bàbá ó sọ mi o, oore rẹ̀ yìí ò làkàwé. Láti rákòrò títí dọmọ ìrìnsẹ̀ ó sọ mi o. Títí mo fi wá dàgbà lá. Nígbà tí mo rò sọ pé nígbà tí mo rò. Can you join us to this exact song now? Jesus. Nígbà tí mo rò ó, mo rí pé ó ga. Can we sing it one more time? Ṣé nígbà tí mo rò ó, mo rí wípé ó ga o. Hey, nígbà tí mo rò ó. Can you testify to the glory of God in your life? All right, listen. Ogun tẹ́nìyàn ń jà lágbà ó pọ̀ jogún ìgbà èwe lọ. Sórí ẹni ayélé táyé ò rí mú lógun tó sọra ń dojúkọ. Ìdí táyé fi ń lé ní òye ayé Ọlọ́run mímọ́ o. Ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé ò wá ṣe rere. Is that your testimony? Mo wá ronú jinlẹ̀ àánú rẹ lórí ayé mi. Èmi rí i pé ọ̀gá òkú. Raise your voice nígbà tí mo rò ó. Iṣẹ́ ìyanu rẹ láyé mi ò Jésù. Can you sing it out loud? Nígbà tí mo rò ó. So the love of my soul. All right, listen to this one. Ó sọ wípé ṣé ó ṣé Ọlọ́run ìwọ ló jẹ́ kéwu ayé fò mí dá. Ìyà tó jẹ mí, ó jẹ́ kó jẹ mí pé ó bàbá ò ṣe. Ó ní pé àpọ̀mọ̀ máa ń wẹ̀yìn, olùṣègùn fún mi Ọlọ́run ìwọ ni. Ìwọ ló gbé mi ró, ènìyàn ò lè ṣe yíyó àfiwọ́. Kí ló wá wí? Mo wá ronú jinlẹ̀, àánú rẹ lórí ayé mi. Èmi rí i pé ọ̀gá òkú. Sẹ́sìfọ́ nígbà tí mo rò ó. Èmi rí i pé ọ̀gá òwò. Nígbà tí mo rò ó. Èmi rí i pé ọ̀gá òwò. One more time. Yeah, nígbà tí mo rò ó. Láti January mo rò ó. Títí tó fi di June mo rò ó. Yeah, nígbà tí mo rò ó. Mo rí pé ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Are you ready? Are you ready? You say. Ọlọ́run tó ga ó wà lókè. Ọlọ́run tó ń gbé nínú ayé. Ó kéré títí ó gbanú ènìyàn. Ó wà lọ́tún wa, ó wà lósì yí wa. Láyìíká wa gbogbo ó wà níbẹ̀. Òun lọ́lọ́run abẹ́sílùkára. Láàrin aláwọ̀ dúdú ó ń ṣiṣẹ́ lọ. Àìrí ènìyàn wọ́n ríṣẹ́ rẹ̀. Aláwọ̀ funfun wọ́n ń tẹríba fún. Aláìmọ̀kan wá ń ṣe béèrè wípé "Eh, ta lọ́lọ́run, ta lọ́lọ́run?" Àyànfẹ́ ẹ máa dá wọn lọ. Ibi gbogbo ló wà o, ibi gbogbo ló wà. Do you say that?
Ibi gbogbo ló wà.
Ọ̀yà ibi gbogbo ló wà, Ọlọ́run Adébóyè.
Ibi gbogbo ló wà.
Mo ní wípé ibi gbogbo ló wà lọ́jọ́ kọjọ́ níbi gbogbo.
Ibi gbogbo ló wà.
Ọlọ́run àgbáyé o, ibi
Bàbá.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe o.
Eh. Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe bàbá.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe o.
Ọlọ́run ìgbàlà, àwa yìn ọ́ bàbá.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe o.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe o.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe o.
Ṣé bẹ́yìn lọ́ba tó ní ọwọ́ mímọ́?
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe o.
Ẹ̀sùn tó ní àyà funfun.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe o.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe o.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe o.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe bàbá.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe o.
Ọlọ́run ìgbàlà, àwa yìn ọ́ bàbá.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe o.
Ọba tó pa wá mọ́ láti January wá.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe o.
Láti February ó wọ March, ó wọ April, ó wọ May.
Ìgbàlà, ẹ máa ṣe o.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe bàbá o.
Ọlọ́run ìgbàlà, ẹ máa ṣe o.
Oh yeah, I will never be ungrateful to you, Lord. Oh.
I will never be ungrateful to you, Lord.
Yeah. Are you grateful? Wave your hands to Jesus. I will never be ungrateful to you, God. Oh.
I will never be ungrateful to you, Lord.
Yeah. I will never be, I will never be. Yeah.
Never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Baba.
I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, God. Oh.
I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, God. Oh.
Never be ungrateful to you,
Yeah, I will never be ungrateful to you, Baba.
I will never be ungrateful to you, Lord.
Ó yá, sọ pé ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa.
Sọ wípé ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ẹ̀yin ni Olúwa,
Ẹ̀yin ni Olúwa, ẹ̀yin ni Olúwa, oh. Ẹ̀yin ni Olúwa, Jésù, ẹ̀yin ni Olúwa, ọba rere o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ayérayé lolúwa, Jésù, ìwọ ni Olúwa, ọba títí láé.
Ẹ̀yin ni Olúwa, ẹ̀yin ni Olúwa,
Eh, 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 eh. Ayérayé lolúwa Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa o. Hallelujah, hallelujah. Mo ní ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa,
Come and shout hallelujah.